So akramakumullah. So ọ̀rọ̀ bọ̀bọ̀ tí ò wọṣọ yẹn, so ẹ jẹ́ kí a fi ọ̀rọ̀ rẹ̀ ká fi ilẹ̀ bá ní ẹkú tí ní ò láṣọ lọ́rùn tẹ́lẹ̀ náà, ká fi ilẹ̀ pẹ̀lú aṣọ tí ò ní lọ́rùn ni, àbí wo ni bàbá?
Kọ́sìm.
Naam.
Ọ̀rọ̀ jẹ́ ń fi kan kún fún ọ náà.
Ok, hayakumullah.
Torí nígbà tí ọ̀rọ̀ rẹ̀ délẹ̀ tó di pé àwọn èèyàn ń sọ̀rọ̀ rẹ̀.
Naam.
So àwọn èèyàn ń pè wá pé, "Ah, ẹni tí ń sọ̀rọ̀ yìí, ẹ sọ̀rọ̀ lórí ẹ ṣe gbá nǹkan nǹkan báyìí." So kébí nǹkan báyìí ti dé bá àwọn olóńkálùkù ọmọ mú oríṣiríṣi àwọn ntí wọ́n bá mọ̀ ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Inú nǹkan tí ẹnìkan wá sọ, tẹ́rù Ọlọ́run kan sọ
Naam.
nípa èyí tí ọ̀la sọ lọ́rùn yìí náà, mo wá fẹ́ challenge rẹ̀. Ẹni tí ọ̀la sọ lọ́rùn tá à ń wí tí olóhùn ń bú Babalágége, mo wá fẹ́ challenge ẹ̀. Challenge tí mo wá challenge rẹ̀ yìí, Kazeem, mo fẹ́ kí ọ jáde bóyá lónìí àbí lọ́la, tó bá yẹ pé lóòótọ́ ọmọ ọkọ ni tí kì í bá ṣe ọmọ àlè.
Naam.
So èyí wọn kàn fẹ́ kí ẹ̀yin tẹ́ jí ọmọ Markasi ọmọ wípé mo sọ ní ẹ̀kan nínú ọ̀rọ̀ mi tí mo sọ ó wípé àwọn kan bẹ tọ́já sí wípé wọ́n àyàn rí látọ̀dọ̀ Ọlọ́run wá.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé báwọn, wọn à sì wáyé níjọ́ wọn ń bọ̀ wáyé, wọn àwọn àtọ́rọ̀ wọn ò jọ dúnadúrà rẹ̀ wípé àwọn ń lọ lè lo ògo láyé.
Allahu akbar.
Wọn ò jọ kò sínú ẹ̀.
Wọn jọ gírí pẹ̀lú Ọlọ́run. Allahu akbar.
Lórí ẹ̀. So kó wa náà sáré máa wá sáré póun náà fẹ́ rí tòun lò tí ó sì yàn wá látọ̀hún.
Bẹ́ẹ̀ni.
So ní mo wá fẹ́ lò ń bẹ̀ ni wípé káwa lè mọ̀ wípé lóòótọ́ ni ọ̀yàn rí. Ẹlòmíì lè máa rò pé ara Àbú ni. Ó ti yé bí èèyàn bá wò ó lórí screen mọ̀sọ́lẹ̀ mọ̀sọ́lẹ̀ kan bá wò, èèyàn máa yí pé ẹni yìí, ẹni ọba ní fẹ̀rásà, wọ́n máa pẹ́ ẹni yóò kọ́ ayé tọwọ́ ò nítumọ̀. Ká tó wá sọ wípé bí tí ń lo ayé ọ̀hún gan-an. Ó ti yé.
Naam.
Wọ́n ní bí à ń kọ àwọn ìwé lọ bí àsálátù káàkiri pé ẹ̀rọ bá ń tàwé yìí kó wọn fi jẹun.
Náà ní í ṣe.
Setget.
Allahu akbar.
Báṣù ní ìrìn àjò lòun náà rìn wípé ṣé báyẹ̀ òun ti ń lọ ibo lòun náà ti fẹ́ rí lò ní fi wá transformer tí ó fa Iná lára rẹ̀.
iná lára ẹ̀.
So ẹrú Ọlọ́run kan wá ń sọ fún mi pé àwọn jọ gbé ni, àwọn jọ gbé dáadáa ní pápá, àwọn jọ gbé dáadáa, àwọn jọ gbé pápá ni kó tó di pé ó padà kú ń bẹ̀ lọ Ṣàngó. Kì í ṣe Ṣàngó ti lọ́rin o. Ó gbọ́?
Àgbọ́yé bàbá.
Kó tó kú ń bẹ̀ lọ Ṣàngó.
Ṣàngó.
Àwọn tó bá ti mọ̀, ó ti máa wọ́n mọ ibi tí ń gbé nísìn.
Wọ́n ti Àráfà.
Wọ́n sì mọ ibi tó ti kú ní pápá.
Masha Allah.
Kì í ṣe pápá tí ń bẹ ní òkè Àgòdì ń bẹ wọn tá a máa lọ pé à ń lọ pápá yìí wọn kọ́ o. Ó ti yé.
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n, pápá ibi tí ìyá rẹ̀ ní bọ́sùkọ̀tà tí òun náà ní sí.
Allah.
Kí ni mo fẹ́ lò mẹ́rin wípé inú pé kò ní rí ògo lò láyé táwọn ọ̀tá ti ṣiṣẹ́, òun ò gbé wá látọ̀hún. Ó tún wá dé ayé ẹnu gágá díẹ̀ tí ń gbé bọ̀ wá, wọ́n tún gbà lọ́wọ́ wọn dá lọ́nà rẹ̀.
Wọ́n sì ṣe lọ́wọ́ ẹ̀.
Ó ti inú ẹ̀ òun ni wípé bí ẹni yẹn ti sọ ọ́ fún mi, tọ́ra àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ pọ̀, ẹni wọ́n sọ̀rọ̀ fún mi, wọ́n sọ fún mi wípé ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ tí òun mà ní kì í sọ̀rọ̀ pé so ń jásí pé ibi tí mo ti rí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ á wí ọ̀rọ̀ yẹn, ó ti bá wọn ọ ẹ zanadi ẹ wà ọ Right source ni, ó ní zanadi tó da.
Right source ni.
So rọ́ọ̀wì rẹ̀ sì ní ẹni tí a ní sí kọ̀ sí dáadáa ni. O ti kọ́ da fa ọmọ Mẹ́ríkàsì lòun náà.
Allahu akbar.
Ọ̀rọ̀ tí ń sọ yìí, tí ń bá parọ́, wa la'natullahi alal kadhibin.
Ọ̀rọ̀ tó légbò ńlẹ̀.
Ọ̀rọ̀ tó légbò ńlẹ̀ ní kẹ́kẹ́ bí a mọ̀ ọ̀rọ̀. But èmi wá wò pé ẹni yìí, èmi ò gbà ẹni yẹn gbọ́ pé ẹni yẹn parọ́ lọ́dọ̀ tèmi, pé ẹ̀bọ́yẹ ẹni yẹn parọ́ mọ́ ni. Wọ́n máa fẹ́ challenge rẹ̀ ibẹ̀ láti wá máa wípé gbogbo bí ṣe ń bú mùdírù yìí, á wà mọ n ta ṣẹ̀ṣẹ̀ sọ lórí ẹ̀. So ẹni yẹn sọ wípé ẹni tá ń bú mùdírù yìí, ayé rẹ̀ onítùmọ̀. Mo níbo ló ṣe jẹ́? Ó ní kò gbọ́dọ̀ rí obìnrin lójú bí wọ́n fi ṣe.
Allahu akbar.
Kọ́lá àbọ̀jọ́ ọmọ ọdún 5 wọn ní ọba sùn ni.
Subhanallah.
So ti get àfi yọ o, Àfi yọ o, àfi yọ o, bí wọ́n ti wí inú àrùn tí ń ṣe.
Subhanallah.
Kọlọmọsá wọlá kọwọlá náà Muhammad tòun ti bí ṣe ń ṣe rí ibú náà tí ń bàbá náà àtún wá ní bẹ́ẹ̀ lọ́hùn fún bẹ́ẹ̀.
Allahu akbar.
Kọlọmọsá yà á ya gbogbo irú àgbákò bẹ́ẹ̀ àti wàhálà irú àwọn àrùn yìí bẹ́ẹ̀ ńgbà ẹ̀sìn fún mi hàn.
Kásá. Ó mọ̀ sí o. Ó mọ̀ sí o.
So ẹrú Ọlọ́run náà.
Kásá. Kọ́sà.
Wàlọ́hì làzim.
Àdánwò rẹ̀ nu.
Wàlọ́hì làzim.
Kọ́sà.
Wàlọ́hì bàbá yìí, ẹni yẹn náà ní ń pè mí hùn. Wàlọ́hì làzim, ẹni wọn náà ní ń pè mí yìí.
Subhanallah, yìí sì máa dáró.
Wàlọ́hì, ẹni yẹn náà ní ń pè mí.
La ilaha illallah.
Náà ẹni yẹn wá ní kò gbọdọ̀ rí obìnrin lójú, tó bá yẹ rí obìnrin yóò bá sùn.
Subhanallah.
Kò bá jọ méke wọn á lọ́ máa kàn bẹ ní pápá òun bá ń gbé, àbí sọ fún wọn ní mo wà ní live, ní mo wà ní program. Wọn tó bá yẹ róbìnrin, ọlọ́mọ kan bẹ ládùúgbò wọn, ọlọ́mọ náà máa jẹ́ ìdáyà. Ó ti bá àwọn yóò wá díẹ̀ báwọn àwọn tó bá mú ó ti mà, ọlọ́mọ náà máa jẹ́ ìdáyà wọn. Nígbà tó ọmọ yẹn bá ń lọ ilé ìwé, ó ti yé wọn ní yóò lọ da ọmọ òun lọ́nà, yóò mú wọnú yàrá, ọmọ èké yóò bá sùn.
Kọ́sà.
Bí sẹ máa bọ́ ọmọ náà sùn nù, ọmọ èké tó yẹ sẹ wà níbi JSS 1.
Go slow. La ilaha
So ó fi wá bọ́ ọmọ yìí sùn, wá fọmọ yìí lóyún, fífún tó fún lóyún, àwọn ìyá ọmọ lọ́dọ̀ rẹ̀ ọ yarí fún wa pé òun kọ́ lòun ní oyún. Nígbà yarí tó fa wàhálà, ó ṣe gbogbo ẹ̀ bí àwọn máa ta àwọn òbí ọmọ bá lè ṣẹ́yún fún ọmọ yẹn pé tọ oyún ẹ̀sìn lọ́mọ àwọn ní. Àmọ́ wọ́n wá sépèlè pé pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run fòun náà ṣẹ̀sìn.
Allahu akbar. La ilaha illallah.
So láìkọ̀ pẹ́ sígbà náà, nígbà tí pé wọ́n ṣe lódi wípé fámìlì rẹ̀ gangan, fámìlì rẹ̀ gangan bí a ti bí gangan, ọba fámìlì rẹ̀ sùn.
Allah.
Bí bá fámìlì tí ọba fámìlì rẹ̀ sùn, làwọn fámìlì fi wá náà fi wá mú wọn láwọn daṣẹ́ rẹ̀ àfún ibi wọn ti láwọn daṣẹ́ rẹ̀ àfún wọn ti gìbọn ní ojú.
Subhanallah. Kásá.
Tó bójú ọ̀tún wa ní ojú tó wá fọ́ ni, bójú àlàáfíà ní ojú tó fọ́ ni kọ́sìm.
Naam.
Èyí wọn nìkan ní so ti get.
Ìyàn mọ̀ lámọ̀dájú.
Àmẹ́ni wọ́n sọ fún mi pé ọ̀rọ̀ tí òun sọ fún mi yìí kí n sọ, kí n sì wá challenge rẹ̀ wípé ìgò tí ń lò ní kó yọ ìgò ní lójú.
Salam.
So mo wá challenge rẹ̀, ẹni tí ń bọ́ sọ tí ò lásọ lọ́rùn, àbí kílẹ̀ ń pè wọ́n ní ò lásọ.
Wọ́n ní ò lásọ.
Ẹ̀hẹ́n, kò lásọ. Mo wá challenge rẹ̀, ìgò tó ń lò tó fi ń bú bàbá mùdírù yẹn, ó ti yé báwọn, yọ ìgò yẹn lójú kí gbogbo ayé ó rí ojú ẹni tí ń bú bàbá Lágége. Tó bá já sí wípé ó bá lè yọ̀gùn wọn lójú, a jẹ́ pé lóòótọ́ ni tí wọ́n wí wípé ẹbí mọ̀lẹ́bí rẹ̀ tó bá sùn ni wọ́n ti gìbọ̀ ní ojú tójú fífọ́.
Subhanallah.
Ṣé ọ̀ ń gbọ́ kọ́sìm?
Àgbọ́yé bàbá.
Ẹ̀hẹ́n, tó bá wá yọ tí ó bá wá sí pé ojú kan fọ́ lóòótọ́, ojú kan rorò, ó pa ẹlẹ́ẹ̀kejì jẹ́. Ajá sí pé ẹni tó sọ̀rọ̀ yìí, á ajẹ́pọ̀ntọ̀ ọmọ pàrọ̀ fún wa o.
Allahu akbar.
Sọ ma pé yìí sọ pé mi mú rí.
Bẹ́ẹ̀ni.
Wàláhì àníyàn má rí.
Bẹ́ẹ̀ni.
Wàláhì wọn sọ ni.
Allahu akbar.
O ti bá wọn bẹ́ẹ̀ ni wọn bá sì sọ mọ́ ẹ kí wọ́n bá parọ́ èmi nu, Ọlọ́run tó dá mi nu.
Allahu akbar.
Àmọ́ àwọn afẹ́ kí wọ́n sí ojú náà, tó bá yẹ pé lóòótọ́ lọ bá yọ ìgò lójú tá a rí kójú kan fọ́, ẹ̀hẹ́n, àwa ní dààmú ara wa lérí rẹ̀ mọ́ kọ́sìm. Nítorí tèmi fẹ́ sọnù gbogbo ọmọ markasi ọ̀wá níjọ́ tó bá ti sí ojú tá a rí kójú kan fọ́ lóòótọ́, ọmọ markasi kan ò gbọ́dọ̀ dààmú, kọ́dà búbú bàbá jù báwọn lọ, a gbọ́dọ̀ dààmú lórí ẹ̀.
Allahu akbar.
Kí ni oníjẹ́ dààmú lórí ẹ̀ ni wípé ẹni ojú kan fọ́ tí wọ́n ti gibọ ojú kan tójú kan ra tọ́fọ́ Báwo ló ṣe fẹ́ rí nàrí ìmálẹ̀ babalágége, ìmálẹ̀ mùdírù èsì ìmálẹ̀ tójú ẹyọ kan lè rí.
lọ́wọ́ sẹ́ bú ọwọ́ rẹ̀. Allahu akbar.
Ẹni ọba lójú méjèèjì tó pé ní rí.
Masha Allah.
So èyí tó wá pa mí lẹ́nu ni wípé àwọn tó wá ránṣẹ́ pé kó bú mùdírù, àwọn ò mọ̀dì sí ẹni òun jẹ́ òye mi pé àwọn tó ránṣẹ́ kọ́mọ bú wọn ni wọn ò mọ̀dì sí bójú ti fọ́.
La ilaha illallah.
Nǹkan bẹ̀rẹ̀ yìí.
Ayakumullah.
Wọ́n ní wọn mà tọ́ bá bà pé ojú kan fọ́ ni, ẹ̀sìn fi mìíràn tọ́ bá lè mọ̀ pé ojú kan fọ́ ni òun kí wọ́n ràn án.
Ohun ẹ̀ tó lójú méjì.
Olójú méjì gan wá wá kọ̀ fara rí lọ ká tó pẹ́ ni tí tó lójú ẹyọ kan. So èmi àwọn ti gbà wípé lóòótọ́ ni wọ́n ti gìbọn ojú kan lóòótọ́, ọgbọ́.
Náà.
Ẹ̀hẹ́n.
Kó sí ìwò náà.
Ẹ̀hẹ́n, wá sí ìgò ni tó bá yẹ pé lóòótọ́ ọmọ ọkọ ni ọ́ lóòótọ́, ó sì dára ẹ lójú, ó sì láyà gbogbo tí òun wíwùn tó ń sọ ni sí ìgò káwu ẹni tí ń bú bàbá Lágége afẹ́ màá.
Masha Allah.
Afẹ́ màá ta ni ẹni tí ń bẹ lábẹ́ ẹ̀kú.
Afẹ́mọ jíìnì nínú.
Afẹ́ máa jí nínú kò.
Jíìnì.
Tá a bá ti wá rí yìí wọ̀n ẹ̀hẹ́n, á wàá sọ fún àwọn markasi pé ẹ̀ markasi, no more Comment.
Comment.
Kò sọ̀rọ̀, torí wípé kò sọ̀rọ̀ kan tẹ́ ẹ fẹ́ èsì tẹ́ ẹ fọ̀fẹ́ ní ojú rẹ̀ kan fọ́ tọ́wá lòun ò rí ìmọ̀lẹ̀ wa ní ìmọ̀lẹ̀ wo ní bẹ lára rẹ̀. Ẹ wá bí lọ pé ojú wo ni wọn náà fi rí tẹ́lẹ̀ ìmọ̀lẹ̀ babalágége? Ẹni ojú ẹni ọba fọ́ ojú kan kò lè rí.
Fahal tara shamsa jaharan a'yunul hana.
Ayé olùlọ ẹ̀sìn ojú tó bá ojú tó bóun ló ṣe fẹ́ rí òrùn babalágége? So to get so àwọn tí wọ́n rán wọn ò tí mọ̀ dì sí wípé ọmọ táwọn aránṣẹ́ o, ojú ẹyọ kan náà ní fi ń jíṣẹ́.
Allahu Akbar.
Ṣé o ti get báwo? Ẹ̀hẹ́n, ẹ ti rí nù. Ọlọ́run wọlé anabi Muhammad, Ọlọ́run ọ̀sán. Èmi ò fẹ́ kí ọjà sí pé ọ̀rọ̀ rẹ̀ ní wàá rù ní màá pé hin àwọn tí mo tá a ti attack, ó ti yé báwọn tá a ti attack láyé, bá a bá dá ẹnìkan wọn sí 10, ó ti yé báwọn, ẹyọ kan rẹ̀ nínú 10 wọn àtúnwá dáhùn náà sí 10, kò mú ẹyọ kan nù wọn.
Kó dá kan nù wọn.
Ṣé ìwọ̀n lèmi àwọn arangun mọ́ ní máa ẹsẹ̀ máa gbé ha ó bú mo dírú o, ó ṣe kíní kan, ó gba wọn àní arangun mọ́ kakọ́ mọ́ ẹni tí ń bú bàbá Lágége tí wọ́n sì ní òlójú kan yìí, ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Tọ́wọ́ ẹ pé kò bá lójú lóòótọ́, ajẹ́ pé kò rí màlẹ̀. Tọ́wọ́ ẹ kọ́ bá lójú tó sígò tó ní lóòótọ́, ajẹ́ pé orí màlẹ̀ ní kàn ṣe bígbà tí òun ò rí ni.
Kò rí ní.
So gbogbo ẹ̀yin jàmáà ẹ̀wọ̀n Markaz, ẹ jẹ́ ká close ọ̀rọ̀ rẹ̀, ká máa bá nǹkan míì lọ, ká máa sọ ọ̀rọ̀ rẹ̀ di topic tí gbogbo wọn máa àná kọ́lọ̀ ń jẹ́ kí n bàbá mudiru ogun wọ́n sàlékún dáadáa fún wàjú báyìí lọ́la Muhammad Rasulullah.
Ẹja kí ló Táàmọ̀ràn. Àmín bàbá. Àmín bàbá. Sallallahu alaihi wasallam.
Wọ́n tó padà nílò mi wà ń gbà bá padà rí pé kò sójú.
Ṣé nígbà tí wọ́n rán olójú kan wá?
Wọ́n bá padà wá rí pé
Ṣé nìkan fọlọ́gùn náà ara rẹ̀?
Àbí bẹ̀ kútúbà ṣáṣá. Subhana rabbika rabbil izzati amma yasifun, assalamu ala mursalin.
Alhamdulillah.